Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
This is my phone testing, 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 testing. Guys, kí la gbé wá fún yín? Ọ̀gbọ̀nà. Ẹ wo ọ̀gbọ̀nà wa. Can you see our ọ̀gbọ̀nà, guys? This is our ọ̀gbọ̀nà, guys. Ṣé ẹ̀ ń rí ọ̀gbọ̀nà wa? This is our ọ̀gbọ̀nà. Ṣé ẹ̀ ń rí? This is grounded one. Ṣé kò yẹ yín sí? Èyí tí wọ́n ti lọ̀ lélẹ̀, ọ̀gbọ̀nà tí wọ́n ti lọ̀. Èyí tí wọ́n ti lọ̀ lélẹ̀. And this is half of 1 kg, guys. This is half of 1 kg, guys. This one is half of 1 kg. Ẹ ṣe wo yìí. This is half of 1 kg and this is 1 kg. Ṣe ti rí? Èyí tí wọ́n ti lọ̀ nìyẹn tán dẹ̀ ti bó. Tẹ́ bá wò, ẹ rí pé wọ́n ti bó. Is being wọ́n bó iwájú ẹ̀, wọ́n bó ẹ̀yìn. Ẹ ti yẹ yín sí. So ẹ má ṣe láti contact wa. This is £40 and this is £20. Half of it is £20. This one is £20. Ó ti yẹ yín sí, tán ti bó. So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. Ẹ má hesitate rárá láti contact wa. Ẹ pè wá, ẹ bá wa share fídíò yìí. Ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé a ní ọ̀gbọ̀nà. Ṣe ti yé yín? Tẹ bá ti wá síbí báyìí, this is èyí tí ó jẹ́ 1 kg, èyí tí ó jẹ́ grounded one. Ẹ ti rí blended one, èyí tán ti lọ, ọ̀gbọ̀nà lílọ̀ lélẹ̀. Ẹ ti rí eléyìí, ò ń ṣe ọ̀gbọ̀nà dúdú, ọ̀gbọ̀nà tí wọ́n ti bó ẹ̀yìn òun lẹ́ máa rà. Tẹ́ bá ti wá sí ọ̀dọ̀ wa, ẹ béèrè kúlíkúlí, ẹ béèrè kúlíkúlí. Tẹ́ bá ti wá sọ́dọ̀ wa pé Anamáyọ̀wá, ẹ jẹ́ àjẹ kúlíkúlí, a máa fún yín ní àta kúlíkúlí o. A máa fẹ́ ní tó bá ti wá síbí báyìí ni a máa fún yín jẹ. Ṣé ti eyín sìn? Ṣé ti eyín sìn? Nǹkan tó sì pọ̀ gan ni mo ṣe ń fi hàn yín lórí Facebook. Ta ní kò pọ̀ ní mi ní fi hàn yín. Ṣé kò yín? Tẹ́ bá ti wá síbí la máa fún yín ní kúlíkúlí jẹ. Tẹ́ bá wá rajà mi bá, ẹ béèrè kúlíkúlí lọ́wọ́ mi. Sometimes màá gbàgbé. Ṣé kò yẹ yín sìn? So ẹ má ṣe láti contact wa. Ẹ pè wá ní 07957116232. Ẹ má hesitate rárá láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. A ní àpọ̀n, mo gbé síná. A ní àpọ̀n, ó ti yẹ yín sìn. Àpọ̀n ó ṣẹ̀ṣẹ̀ dé ni. A dẹ̀ ní irú dry one. Irú dry one mi fẹ́ lọ mú, ó jìnnà síbí wa. Irú dry one, a ní irú tó jẹ́ dry one. Ẹ ṣáà ti rí àpọ̀n wa. Ẹ wò, ṣe ti rí àpọ̀n wa? Àpọ̀n wa nìyẹn o. Ṣé kò yẹ yín sí? So ẹ má hesitate rárá láti contact wa. Ẹ contact, ẹ jẹ́ sáré mú irú yẹn wá. A ní irú dry one. Ṣe ti rí irú dry one? This is 1 kg and it's £20. This is £20. It's 1 kg and it's £20. So ẹ má hesitate láti contact wa. Ẹ contact wa lórí 07957116232. Ẹ má hesitate rárá láti give us a call on 07957116232. Ṣé kò yẹ yín sìn? So guys, ẹ pè wá sórí phone number wa, 07957116232. Ẹ pè wá, ẹ má hesitate láti contact wa. Ó dàbọ̀. This is Mommy Anamayowa. To our amazing followers, this is the real face of the person that you are following, guys. Ẹ bá wa share video yìí, ẹ jẹ́ kó lọ far gan. Ṣé kò yé yín? I love you guys. I'll see you later. I love you. Bye.